Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá yìí tẹ́tí náà àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ lẹ́wà fún tọ̀sán níyìí náà ló tún dé sí etí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín lórí ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹ jẹ́ á gbọ́ àwọn kókó eléyìí tó wà nínú ìròyìn náà. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú awuyewuye àbájáde èsì ìdìbò, ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni kò gba kálọ kábọ̀ mọ́. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyọni nípò ní ìpínlẹ̀ Ondo, ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ti kọ ẹ̀bẹ̀ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo láti yọ igbákejì gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ ti tẹ ajínigbé kan ní ìpínlẹ̀ Ẹdó bí ó ṣe fẹ́ ra ohun jíjẹ. Ẹgbẹ́ òṣèlú APC ti bẹ̀rẹ̀ ní sọ̀rọ̀ lórí ìka àléébù eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP àti Àtíkù Abubakar èyí tó nà sí ààrẹ orílẹ̀-èdè Bọ́lá Ahmed Tinubu. Ọbásanjọ́ ti sọ wípé ìṣèjọba àwa-arawa lórílẹ̀-èdè Nàìjíríà àti nílẹ̀ adúláwọ̀ náà ló ti mú ìjákulẹ̀ bá àwa ọmọ adúláwọ̀. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Atiku Abubakar, tó tún jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò gbogbogbò èyí tó wáyé ní oṣù kejì ọdún 2023, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí ẹgbẹ́ òṣèlú APC èyí bí wọ́n ṣe yí ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà sí kò gba kálọ kábọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn olóṣèlú eléyìí tí wọ́n farahàn nínú ètò ìdìbò abẹ́lé, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yàn gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú àwọn ètò ìdìbò, tí wọ́n sì ń lé àwọn tí wọ́n wà lórí àlééfà nípò kúrò. Àtíkù nínú àtẹ̀jáde eléyìí tí olùdámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkànsíra ní Paul Ibe èyí tó fi léde náà ló sọ wípé ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, òun náà ló kàn jẹ́ wípé ìdájọ́ lásán òun ni wọ́n ṣe, wípé kò sí ìdájọ́ òdodo nínú rẹ̀. Ó fi kún nínú ìkéde rẹ̀ nínú àwọn àtẹ̀jáde eléyìí tí wọ́n ń gbé jáde nínú àwọn ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ó ti ń dúnkokò mọ́ ètò ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àtíkù Abubakar sọ nínú ọ̀rọ̀ rẹ̀ bí ilé-ẹjọ́ ń bó ṣe yọ ọwọ́ àwọn olóṣèlú kan kúrò láwo nínú àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní òpin ọ̀sẹ̀ tó kọjá, láti ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Zamfara títí wọ ìpínlẹ̀ Plateau, níbi tí wọ́n ti ń fojú winá àwọn ìṣẹ̀lẹ̀ yìí eléyìí tí igbákejì ààrẹ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí ló ti ń sọ wípé ètò ìjọba àwarawa òun náà ni ó ti ń fẹ́ máa jó àjò rẹ̀yìn, tó sì ń sọ wípé púpọ̀ nínú àwọn tí ilé ẹjọ́ tí wọ́n kéde gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí dípò àwọn tí wọ́n yọ yìí, òun náà ni wọ́n wá láti inú ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ wípé àwọn tí wọ́n yọ òun náà ni wọ́n jẹ́ àwọn ẹgbẹ́ alátakò láti ìpínlẹ̀ Kánò tó jẹ́ ẹgbẹ́ alátakò NNPP àti àwọn ẹgbẹ́ alátakò PDP sí ẹgbẹ́ òṣèlú APC eléyìí tó jẹ́ ẹgbẹ́ adarí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyọninípò ní ìpínlẹ̀ Ondo, ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn èyí tó wà nílùú Àbújá ló ti dá ìpẹ̀jọ́ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo àti abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà níbi tí wọ́n ti ń pè wípé kí wọ́n tètè bá wọn bójú wo ìpẹ̀jọ́ náà láti lè wọ́gi lé ìdájọ́ eléyìí tí ilé-ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tó wà nílùú Àbújá tí ó fi dá wọn lọ́wọ́ kọ́ àti yọ igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwà. Níbi tí wọ́n ti ń gbé ìdájọ́ ọ̀hún náà kalẹ̀ lánàá òde òní yìí Tí adájọ́ ẹlẹ́ni mẹ́ta tó léwájú rẹ̀ náà ló ti ní wípé ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo ọ̀hún, ìpẹ́jọ́ wọn òun náà ni kò lẹ́sẹ̀ nílẹ̀. Ṣáájú òun náà ni tá ò bá gbàgbé wípé ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo ni wọ́n gbé ẹjọ́ náà wá sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2023. Ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan báyìí náà ni tó lóhùn. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti rọ́wọ́ tó afurasí ajínigbé kan tí wọ́n porúkọ rẹ̀ ní James Imilaye, eléyìí tí ó jẹ́ ẹni ọdún 35, níbi tí ó ti ń gbìyànjú àti ra àwọn ohun jíjẹ ní ọjà fún àwọn ikọ̀ ajínigbé rẹ̀ pẹ̀lú. Ìmìláyè yìí òun náà ni wọ́n rọ́wọ́ tó nígbà tí wọ́n sọ pé ó náwó nínú ìjínigbé ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lilian Ovensari, eléyìí tí ó ṣẹlẹ̀ ní agbègbè Ológbò eléyìí tó súnmọ́ Benin. Nígbà tí wọ́n mú afurasí ọ̀hún náà ló sọ wípé òun pawọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun láti hùwà láabi ọ̀hún àti máa béèrè owó látàrí wípé bí nǹkan ò ṣe ṣe ẹnu rẹ̀ fún òun. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn lọ sínú ilé ẹ̀kọ́ ọmọdé náà láti lọ pàdé akẹ́kọ̀ọ́ rẹ̀, olùkọ́ rẹ̀. Níbẹ̀ ni àwọn sì ti dúró tí àwọn sì ti mú ọmọ ọ̀hún kó tó di wípé àwọn bẹ̀rẹ̀ sí ní béèrè mílíọ̀nù 5 lọ́wọ́ àwọn òbí rẹ̀. Níbi nǹkan bíi aago 8 àṣálẹ́ níbẹ̀ náà ni àwọn ọmọ ogun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ tó jẹ́ ti ẹ̀ṣọ́ aláàbò àwọn ti ìpínlẹ̀ ni wọ́n wá síta tí wọ́n sì rí wípé ó bọ́ta láti wá ra àwọn ohun jíjẹ fún àwọn ikọ̀ tí ajínigbé pẹ̀lú rẹ̀ kí ọwọ́ tó bá ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Chidi Nwabuzor, òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí eléyìí tó tọ́ lórí àfúrásì ọ̀hún. Ní ìdáhùn sí ìka àlébù eléyìí tí Alhaji Atiku Abubakar àti ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n nà sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ẹni àti ọgbọ́n àtinúdá, Báyọ̀ Ọ̀nànúgà, lọ́jọ́ Ajé Monde ló ti sọ̀rọ̀ lórí okò ọ̀rọ̀ eléyìí tí Àtíkù Abubakar tó sọ láti fi tàbùkùn àti láti fi yẹpẹrẹ pẹ̀lú àti fi bẹnu àtẹ́lu ètò ìdájọ́ eléyìí tó lọ mọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lẹ́sẹ̀. Ó kọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú àtẹ̀jáde eléyìí tó fi ìránṣẹ́ wípé eléyìí ló burú jáì wípé bí ẹgbẹ́ òṣèlú PDP àti adíje dupò rẹ̀ tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ṣe ìwádìí wọn bó ti tọ́ àti bó ti yẹ, tí wọ́n sì ń bẹnu àtẹ́lu ètò ìdájọ́ àti bí wọ́n ṣe ń bẹnu àtẹ́lu ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni kò tójú bọ ètò ìdájọ́ kankan, tó sì ti yọ̀ǹda àwọn ètò ìdájọ́ láti máa dáṣe ohun tí wọ́n ṣe. Báyọ̀ Ọ̀nànúgà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú àfikún ọ̀rọ̀ rẹ̀ wípé tí a bá wò nínú ètò ìdìbò eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ni ẹgbẹ́ òṣèlú PDP ló gbé ẹgbẹ́ òṣèlú APC lọ sí ilé ẹjọ́ gíga, tó sì jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí. Òní bákan náà ló wáyé ní ìpínlẹ̀ Bauchi, tó jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ Bauchi náà ló wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tó jáwé olúborí ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ó fi ń borí ẹgbẹ́ òṣèlú APC. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló wá ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kò ní kàn án nípa láti jẹ́ kí ó jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú kan ṣo òun náà ni à ń lò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, gẹ́gẹ́ bí Alhaji Atiku Abubakar bó ṣe sọ. Ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà ní tó jẹ́ ààrẹ àkọ́kọ́ lásìkò ìṣèjọba àwarawa láàrin ọdún 1999, ìyún Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, òun náà ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìṣèjọba àwarawa eléyìí tí à ń lò lórílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀-èdè wa Nàìjíríà Òun náà ni wọ́n fipá mú wá sí láti ọwọ́ àwọn amúnisìn eléyìí tí wọ́n sìn wá. Ó jẹ́ kí eléyìí kó di mímọ̀ nílùú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn, níbi tí ó ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àtúnrò lórí ìdàgbàsókè àti àǹfààní tí ètò ìjọba àwarawa tó ti kó wá fúnlẹ̀ adúláwọ̀. Olúṣẹ́gun Ọbásanjọ́ òun náà ló sọ̀rọ̀ yìí níbi tí àwọn èèkàn èèkàn tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ rí tí wọ́n wà níbẹ̀, bíi gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, Dókítà Olóyè Káyọ̀dé Fáyẹ̀mí, Súlè Lamido tó ti jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Jigawa rí, gómìnà ìpínlẹ̀ Cross River tẹ́lẹ̀ rí Liyel Imoke, àti Ọlágúnsóyè Òyìnlọ́lá tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun rí, àti ẹni tó jẹ́ alákòóso fétò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí ní Olúṣọlá Ọbádà. Òun náà ni wọ́n wà níbẹ̀. Níbẹ̀ ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ń sọ wípé ètò ìjọba àwarawa òun náà ló ti mú ìjákulẹ̀ bá ilẹ̀ adúláwọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti wá pè fún àwọn àtúntò àti àtúnṣe láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba ilẹ̀ adúláwọ̀ èyí tó pè ní Afro-centered democracy. Ẹ̀yin ará, kóńdò púpọ̀ ṣókí báyìí náà ni ọbẹ̀ ògì. Ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun náà ni ojú òpó eléyìí tí a wà níbẹ̀. Lójú òpó YouTube, Gbàgede Ìmọ̀ TV. Lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe kí a tó máa lọ. Ẹ̀já gbọ́ ìròyìn náà kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alhaji Atiku Abubakar, ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò èyí tó wáyé ní oṣù kejì ọdún 2023, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù lórí ètò ìdájọ́ èyí tó ń wáyé lórí àwọn ipò gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ètò ìdájọ́ òun náà ló wá di kò gbà kálọ kábọ̀ mọ́. Lórí àṣẹ ìyọninípò kúrò ní ipò eléyìí tó fẹ́ wáyé lórí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ondo, ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ti dá ìpẹ̀jọ́ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo nù lórí yíyọ Lucky Ayédàtiwà. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti tẹ afurasí ajínigbé kan. Ẹgbẹ́ òṣèlú APC àti amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sáàrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti fèsì lórí ọ̀rọ̀ kòbákùngbé àti ìnàka àlébù eléyìí tí Àtíkù Abubakar tó nà sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ètò ìdájọ́. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti sọ̀rọ̀ lórí wípé ìjákulẹ̀ pátágbà ní ìṣèjọba àwarawa tá a gbà látòkè òkun kó bá ilẹ̀ adúláwọ̀. Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní jọba lọ fún tọ̀sán ní. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀mọ́ ìyá ṣe o.
Audio Jungle. Audio Jungle.